Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, Ọmọlúkà, wọ́n ti fi gbé ta o lórí lẹ́tà tí àwọn agbésùmọ̀mí send sí ọ̀dọ̀ wọn ní Ondo. Ẹ wò ó, wọ́n para kò ń ṣẹ̀rìn. Ẹ má rò pé mo kàn rẹ́rìn, omi ò rẹ́rìn o. Wọ́n para gidi gan ni pé ṣé bá a ṣe máa máa wò rèé? Ẹ wò ó, ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ ọ.
Ẹ kú etí gbọ́, ẹ kú bó ṣe ń lọ. Àwa ti kúkú pariwo pariwo àti kékeré. Mo tiẹ̀ mọ̀ tí mo fẹ́ sọ. Ṣé mo pé mo máa ń tẹnu mọ́ ní gbogbo ìgbà, mo ní ọ̀rọ̀ tó bá dé bá ojú, mo lá bá imú. Mo máa ń sọ always, ọ̀rọ̀ tó ń bá ojú, ó ti ń bá imú o. Bishop Adésínà, àmọ́ bọ́n ṣe rìn láti jẹta o, àmọ́ whereabout wọn láti jẹta o, àti ẹ̀ mọ bó ṣe jẹ́. A ti gbìyànjú gbìyànjú gbìyànjú, a ti ṣèbéèrè, a ti lọ hospital, a lọ station, a lọ DSS, a lọ gbogbo ẹ̀, a rí Bishop Adésínà. Ẹ̀yin abiyamọ tòótọ́, abiyamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, àdàbí tó bá jẹ́ pé léyìí táwa ń pariwo yìí, tó bá jẹ́ pé fún ìmọ̀tara wa ni, tó bá jẹ́ pé ìfẹ́ inú Ọlọ́run ni, wọ́n á rí Bishop Adésínà ṣáni láàyè. Láàyè tí kankan ò ní ṣe é, a máa rí Bishop Adésínà lágbára Olódùmarè, lágbára àwọn tó nílẹ̀. Ọlọ́run ò kì í ṣe bí ire ló ń ṣe, but eléyìí mo ti sọ fún yín lọ́pọ̀lọpọ̀ wáyé pé kò lè ṣe káwọn nǹkan ìkọ̀sẹ̀ kó má wáyé, kò lè ṣe ká má rí àwọn àṣubúlẹ̀wò lóríṣiríṣi ọ̀nà, kò lè ṣe kó má ṣẹlẹ̀ nínú ìrìn àjò yìí, kò lè ṣe kó má sí ìpèníjà, kò lè ṣe kó má sí challenges. Ara àwọn challenges tá a máa kojú lára ẹlẹ́rìí yìí, wọ́n máa ń sọ fáwọn èèyàn tọ́lọ́pọ̀lọpọ̀ máa Ọmọlúkà ó ti jẹ́, ó ti yóò ti ṣe, kò sí kankan tí mo jẹ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló ń gbé wa dúró. Mo rántí ní 2023, nígbà tí election kù fẹ́rẹ́fẹ́, láàárín ọdún kan ṣoṣo, ẹ̀ẹ̀mẹ́rin ni mo pààrọ̀ ilé nínú ọdún kan. Ẹ̀ẹ̀mẹ́rin kánge ni mò ń change. Wọn á tún Ọmọlúkà fúnra o, ṣé o tí bá tún ti ń gbọ́ jìnnìjìnnì àdúgbò mi, kí ni mo jẹ́? Tí wọ́n bá lè ká wá sínú ilé wa bó lóye, tí wọ́n dẹ̀ fìtínà ẹni ẹlẹ́ni, tí wọ́n gbẹ̀mí, mélòó ni ti irú àwa yìí tí ò sí dá àti ẹ̀jẹ̀ síkún báyìí ni ọkàn mú wa. Kí dẹ̀ ń ṣe pé bóyá ẹ̀rù ló ń bà wá, ṣùgbọ́n kí ilẹ̀ kó tó pòṣìkà ń kọ́ nǹkan rere gangan ni wọ́n máa ń pè lọ́dọ̀ àbọ̀ tí nǹkan rere ni á ti bàjẹ́. Kí ilẹ̀ tó pòṣìkà, nǹkan rere á bàjẹ́. Kọ́lọ́run tó sọ pé mo fẹ́ san ẹ̀san fún lágbájá nítorí ìkà tó ṣe, tó lè sọ pé òun san ẹ̀san yẹn, ó ti bà nǹkan jẹ́. Nítorí pé kí ìran kóòtù ojíire, torí ká lè bọ́ nínú gbèkùn. Ẹ wá wò mí o, èmi ò ní kẹ́ni tó fẹ́ tó ní ẹ̀gídí máa kó má jẹ́ o, mi ò ní kẹ́ni fẹ́ jẹ má jẹ́ o, mi ò dẹ̀ ní ká láì nífẹ̀ẹ́ bí sun o. Kò sẹ́ni tẹ́mi dìmú nínú Nàìjíríà o. Ìwọ tó bá mọ̀ pé wọ́n Nàìjíríà ló tẹ́ ẹ lọ́rùn, kó o sọ ọ́. As far as I'm concerned, mi ò ṣe anything tó against òfin Nàìjíríà, ṣùgbọ́n àdúrà kan ni mò ń gbà fún àtọmọdé àtàgbà, àtọkùnrin àtobìnrin tó wà nínú Nàìjíríà yìí, tó dẹ̀ sọ pé wọ́n Nàìjíríà yìí ló dáa, ló tẹ́ òun lọ́rùn, kò sí kan tó jọ pé kàn pín, irú ẹni bẹ́ẹ̀.
Ìṣọkùnrin, ìṣobìnrin, ìṣọmọdé, ìṣàgbà, Ọlọ́run á ṣe ayé ẹ̀ báwọn adarí Nàìjíríà bó ṣe ṣe Nàìjíríà yìí. Ọlọ́run á ṣe ayé tiẹ̀ náà bẹ́ẹ̀. Àdúrà ni. After all, tó bá sọ pé wọn Nàìjíríà is good, automatically, tá a bá fi irú yẹn ṣàdúrà fún ẹ, ó yẹ kó ṣàmì ẹ̀. Kò yẹ kó bí ẹ nínú, kò yẹ kí inú bí ẹ, torí pé kí ni? Ẹni tí ó believe pé wọ́n Nàìjíríà yìí dá àwọn yìí débi o, ẹni tó believe pé wọ́n Nàìjíríà yìí ó dáa, ó dẹ̀ tẹ́ òun lọ́rùn, òun ni mo gbàdúrà fún. Mi ò fẹ́ mọ bó o ṣe jẹ́. Gbogbo nǹkan tó o bá ní láyé yẹn ò kàn mí. Ò bá jẹ́ multi-millionaire, ò bá tiẹ̀ jẹ́ billionaire, I don't bloody care. Ṣùgbọ́n mo gba àdúrà fún ẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire bíi tèmi, wípé bí Nàìjíríà ṣe rí, báyé Nàìjíríà ṣe rí tó fi dáa, tínú yín fi ń dùn pé Nàìjíríà yẹn lẹ̀ ń fẹ́, Ọlọ́run á ṣe ayé yín bẹ́ẹ̀, kó máa rí bẹ́ẹ̀ lọ. Tó o bá ti lè ṣe àmín ẹ̀, ajẹ́pálábòsí ìka ènìyàn ni ẹ́. Nàìjíríà tí ò rọgbọ, Nàìjíríà tí ẹ̀rù ń bọ́mọdé, Nàìjíríà tẹ́rù ń bá àgbà. No wonder táwọn màmá kan á pè máa lọmọ lúkà, ó wù wá ká wálé, ẹ̀rù ń bà wá ká má délé kó gbé wá, nígbà tó jẹ́ pé àwọn tó wà lé gan báyìí, tó jẹ́ pé there is no safety. Báwo la ṣe fẹ́ guarantee àwọn tó wà l'abroad pé kán wálé? Bàbá mi kan pè ó lọ́mọ lúkà, ó lọ́dún yìí ló pé 35 years tóun ti dé Nàìjíríà last. Ó ti travel out of Nigeria láti 1973 ló lóun ti kúrò ní Nàìjíríà. Ó ń wálé after that, but ìgbà tó dé level kan, ó ta kúkọ̀ wá Nàìjíríà. Mo ní ọmọlúkà, ọdún yìí ló máa pé 35 years tóun ti tẹ Nàìjíríà last. Àti 1995 ló lóun ti wá Nàìjíríà last. 1995, 1990, 1990 ló lóun ti tẹ Nàìjíríà last. Báwo mo wá ń sọ fún pé ẹ lè filẹ̀ bàbá yín sílẹ̀, ẹ wà náà ní ẹ gbé ètò yìí, ilẹ̀ yín ni. Ọlọ́mọlúkà olóléwu pẹ̀lú gbogbo eléyìí táwọn rí, which is fact. Báwo la ṣe fẹ́ ṣẹnu sọ fún wọn? Ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, mo sọ fún yín, ẹ̀yin èèyàn mi, mo ní ẹ má jà wòrán ọ̀rọ̀ yìí, màkànmàkàn ní. Ọlọ́run má jẹ́ kí nǹkan burúkú kàn wá. Lára àwọn ẹbí mi ní local government mi, Fúlàní wọbẹ̀, wọ́n pa, wọ́n tú ìfun ẹ̀ síta pẹ̀lú ọ̀bẹ. Tó o bá wá rò pé kò tí ì kàn ẹ́ lẹ́nìí, báwo rí akàn ẹ̀? Òun ló jẹjẹ bó ṣe wù ẹ́, òun live fine, ó believe pé you belong to the government, security ẹ wà pa, nothing dey happen. Àánú ẹ ló ṣe mí. Má gbàgbé pé security wà lẹ́gbẹ̀ẹ́ Bọ́lá Ìgè lọ́jọ́ tí wọ́n pa á. Ó láwọn security tó ń guide ẹ, ṣùgbọ́n nígbà tí wọ́n fẹ́ yanjú ẹ̀, tí Nàìjíríà fẹ́ dá lé gbogbo ẹ̀mí ẹ̀, ó lọ́gbọ́n tí wọ́n dá, ó lọ́gbọ́n tí wọ́n dá tí wọ́n fi rí ẹ̀mí ẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. Tó o bá believe pé security ni, security wà pẹ̀lú Abíọ́lá lọ́jọ́ tí wọ́n gbé lọ, tí ò dẹ̀ padà wá mọ́. Màkànmákàn lóye kàn.
Ìwọ ló lè ní, ìwọ ló wà ń bẹ̀ lénìí, ìwọ ló wà ń pò lénìí. Òun nínú ẹ ṣe ń dùn tó ṣe rò pé yes, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́, kò sí tẹ́nikẹ́ni fẹ́ bà wá ṣe. Continue. Àdúrà kan péré ni mo ní fún gbogbo yín. Ìṣe governor, tó o bá believe pé o jẹ́ governor, o ò lè tòṣì mọ́ láyé. O jẹ́ mínísítà, ìyà ò lè jẹ ẹ́ mọ́ láyé. O ti jẹ́ kíní kan, o ti dá nǹkan láyé, o ò lè tòṣì mọ́. Mo guarantee ẹ ní. Kò ná Ọlọ́run ní ìṣẹ́jú àáyá kí gbogbo ẹ parẹ́ lójú ẹ̀. Kò ná Ọlọ́run ní kankan. MKO Abíọ́lá, ìgbà ìwàláyé ẹ̀, ó wà lára àwọn tó lówó jù lágbàáyé, kì í ṣe ní Nàìjíríà, kì í ṣe ní Áfíríkà. Is one of the top richest people in the world. Orúkọ ẹ̀ ń jáde bẹ́ẹ̀. Ìgbà tọ́lọ́run fẹ́ kọjú sí, tọ́lọ́run fẹ́ kọjú ìjà sí, ṣe bẹ́ẹ̀ yẹn fúnra yẹn rọ̀nà tọ́lọ́run gbà. Ọlọ́run bẹ́ẹ̀ sì ní gba ọ̀nà yẹn, ó gbà, ó gbà, ó gbà, ó gbà títí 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 títí, ó ń gbé. Nígbà tó ń gbé lọ, Abíọ́lá ò padà, òkú ẹ̀ ló gbé padà wálé. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ńkọ́? Gbogbo tó ní tó fi wà lára world richest people, gbogbo ẹ̀ ńkọ́ lẹ́ni? Ó parẹ́. Concorde Airlines ó dà gbọ̀ngàn ṣé sketch ni àbí Concord newspaper dà gbọ̀ngàn? Abíọ́lá Garden ńkọ́? Gbọ̀ngàn. Abíọ́lá dìsíà, gbogbo ẹ̀ ńkọ́? Ó parẹ́ lójú ayé wọn. If you think you are governor today, o ti lówó for life, pé o ò lè tọrọ mọ́. Àwa ti rí House of Rep tó ń gba billions l'Ábújá tó padà dé tó tún tọrọ o. A ti rí assembly tó padà dé tí ṣòkòtò ẹ̀ tó tún padà lọ ń lẹ ṣòkòtò. A ti rí, torí pé kí ni? Ọlọ́run lọ́ba ẹlẹ́san. Mo ti sun ẹkún, mo ti ké, mo ti pariwo, orí mi ti lago, ti dún gbọngbọngbọngbọngbọn ní gbogbo ìgbà torí ọ̀rọ̀ Nàìjíríà. Pé ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ jíjí òdodo. Ẹni ká gbẹnu lọ, ẹni bí ló ń pa wá, ẹni yà ló ń jẹ wá, kò sí wàhálà. Àti gbà kámú, àti gbà pé ebi ló ń pa wá, ìyà ló ń jẹ wá. Ṣùgbọ́n Ọlọ́run o, bó o ṣe ṣe bí àwọn Nàìjíríà, àwọn tó dá sílẹ̀, bó ṣe ṣe Nàìjíríà, mo bẹ̀ ẹ́ nínú àánú ńlá ẹ̀, rọlá pé mo ké tantan yìí, má ṣe ayé mi bó o ṣe ṣe Nàìjíríà, báwọn àwọn Nàìjíríà bí àbọ̀ ṣe ṣe Nàìjíríà, má ṣe ayé mi bó o ṣe ṣe o. Ṣùgbọ́n gbogbo àwọn tó gbàgbọ́ nínú wọn Nàìjíríà, tó sọ pé wọn Nàìjíríà ló wù wọ́n, bá mi ṣe ayé wọn bí wọ́n ṣe ń ṣe Nàìjíríà yìí. Ṣayé ọmọ wọn bó ṣe ń ṣe Nàìjíríà, ṣayé ìyàwó wọn bó ṣe ń ṣe Nàìjíríà, ṣayé ọkọ wọn bó ṣe ń ṣe Nàìjíríà, ṣayé ìdílé wọn bó ṣe ń ṣe Nàìjíríà, àfi ìdílé wọn tí ò bá gbàgbọ́ nínú ẹ̀ nìkan. Bá mi ṣe ayé wọn, rọrùn life wọn bó ṣe ń rọrùn Nàìjíríà. Àṣẹ ọ̀run dẹ̀ máa gùn bẹ́ẹ̀. Ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ wọnú àdúrà. Àrí Bíṣọ́bù Adésínà, ọ̀kan gbòógì lára wa ní o. Ojúlówó ọmọ káàárọ̀ ojíire ní, ojúlówó ọmọ Oòduà tó dúró tán. Ààrí o, àmọ́ bó ṣe rí o, bóyá kidnapper ló gbé, bóyá ọlọ́pàá ló gbé, bóyá DSS, ààrí o, àwọn ààrí o. Àtàlẹ́jẹta ààrí o, ẹgbà wá o. Kẹrẹkẹrẹkẹrẹkẹrẹ imú ẹlẹ́dẹ̀ ń wọgbà. Ẹ máa gbàdúrà kárí ọkùnrin tá a sọ ibi sọba Adésínà kádé kakọ́ náà dẹ̀ ṣàbò lórí àwa wọ̀nyí náà ṣáà ṣèkù ní àwọn Ọlọ́run ló dájú lórí tiwa. Àtẹ̀wá jẹ́rù mi tí mi ò jẹ́ ní kíyè sára, màá kàn rìn ṣàbàlà, màá lọ bó ṣe wù mí, màá wọ ọnú báǹkì, wọ ọnú ibi tó ti ń jẹun, wọ igbá, wọ àwo, màá kàn rìn bí mo ṣe fẹ́.
Èyí sọ lóun ló ń dàbò mi ni. Ibi dẹ̀ rí mi ò rí mi lọ, ìrí mi sábà. Ìbá ṣe pé mo rí mi sá lọ ni, màá ti sá lọ. Ṣé bí màá tiẹ̀ sá lọ pamọ́ sí Canada, màá sá lọ sí Amẹ́ríkà, màá sá lọ sí London, màá sá lọ sí kìnní. Gbogbo ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ jẹ́yàn wa, ẹ̀ẹ́dá sí wa, ẹ̀ẹ́rí tí wàá rò ẹ̀ẹ́dẹ̀ lẹ́yìn lẹ́lẹ́wà Nàìjíríà, ẹ̀ máa borí lọ. Wọ́n ti gbé Bishop Adésínà báyìí wá, àmọ́ bó ṣe ṣe o. Jọjọ wa tún gbọ́mọ Lúkà tàbí tán gbé bàbá Èkìtì. Àwọn ọmọ bàbá yẹn dẹ̀ gbúdọ̀ wá ọ̀nà ọ̀nà jẹ́ kó rí ọ̀nà ìjà ìdúmọ̀ ọmọ sọ nìyẹn. Ìbẹ́ ẹ̀dá sí wa, ẹ̀rí tèmi rò, ẹ̀rí tí a rò. Ọdídá ọmọ Lúkà ó yà gba ibi tí ẹ̀ wá sọ̀sẹ̀ 2 ká tiẹ̀ fi lè túrú ká fi ṣe ẹ̀ lè ṣe fún wa. Ẹnu nìkan lẹ́gàn fi ṣe mo fẹ́ràn ẹ mo ṣe. Èmi kàn sọ yẹn ní o, kì í ṣe pé bóyá yẹn ní number one. Àwa ò rí bí lọ o, àti takú sí ilé àti gbà o. Mo kàn fi yẹn sí ọ̀rọ̀ sọ ní kẹ́ bá lè mọ táwa gan là kọjá. Inú fún àyà fún àìmọye ìgbà tí màá máa sùn lọ lọ́wọ́, tí màá máa rí sí fún kọ́ ọmọdún kà kúrò nínú ilé tó wà lọ́wọ́lọ́wọ́ lọ sí bíbí. Mi ní rest of mind torí yín ni o, kì í ṣe torí tèmi nìkan. Mo mọ̀ pé torí tara mi, ṣùgbọ́n kì í ṣe torí tara mi nìkan, nítorí gbogbo yín ni o. Mi ìtẹ̀yàwó, mi ìgbàyàwó oníyàwó, ìsìgbálẹ̀ onílẹ̀ o. Kò sí tí mo bẹ́nikẹ́ni dùn o. Ó ní bàbá Màládò, ó ní ilẹ̀ ta ni mo gbà láì sanwó, ilẹ̀ ta ni mo gbà tó, ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́ o, Olúwa ò ló mẹ́jọ ń dá. Ta ni mo kò sẹ́ni tí mo gbà, kò sẹ́ni tí mo bí mi ò offend any law, mi ò against ẹ̀. Síbẹ̀síbẹ̀ wọn ò ní já sí mi o. Frequently ni wọ́n ń pè wá, ẹ̀lọ́ àfẹ́rí ẹni DSS office, à ń lọ bẹ́ẹ̀ ó tàdé lọ́ sọ tẹnu pé kò sí tó fẹ́ fi wá jẹ́. That is our belief. Ìtàn lè fi wá ṣe wá o. Àmọ́ movement Bishop Adesina, àmọ́ bó ṣe rí o. Àwọn tó bá wà wà ń bẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ o, wọ́n ti lọ station, wọ́n ti lọ DSS, wọ́n ní kò sí ń bẹ̀, àwọn ò gbé. Táwọn bá gbé, àwọn sọ àgbọ́ ní tí o àmọ́ what about ẹ̀. Ìwọ ló bá jẹ́ ní Ọlọ́run tó mọ bó ṣe ń lọ, ẹ jọ̀ọ́ ẹ pè wá, ẹ pè nọ́mbà wa, ẹ bá wa sọ̀rọ̀. Olódodo gbọ́dọ̀ kú sípò ká. Iṣẹ́ Yorùbá ló ṣe lọ, iṣẹ́ yín, iṣẹ́ mi ló ṣe lọ tá a fi gbúrú ẹ yìí o. Ẹ wojú mi kẹ́ sọ pé ẹ̀rù ti ń bọ Ọmọlúkà, ẹ̀rù á bà mí torí kò sí tí mo ní àfọlọ́run. Ọlọ́run tí mo ti ní láti gbà tán ti bí mi, tí mi ò kú. Wọ́n á bímọ mi kán tó bí sáyé ní eléyà ti kú, whereas ó dẹ̀ live. Ikú yẹn ò pa á nígbà tó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní form nínú ìyá ẹ̀. Ó ti form tán, ó ti di èèyàn, ó ti mì, ó ti nírun, ó ti léyìn, ó ti ní ẹ ní ẹ́rẹ́ kò léyìn nínú, ó ti ní gbogbo nǹkan. Ó dẹ̀ tó time tó yẹ kán bí á bí sílẹ̀, wọ́n ló give up, wọ́n ní ó kú. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé Ọmọlúkà wọn ò ní kú sẹ́ẹ̀, wàá wà láyé, èmi dẹ̀ wà láyé. Ẹlòmíì wọ́n ṣe bí sílẹ̀ tán, ìyá àtúnṣe làálàá ọjọ́ tí ò ní sùn, ọmọ apọ́dún kan àfòsánlẹ̀ á kú. Èmi pọ́dún kan mi ò fòsánlẹ̀, mi ò kú o, mo wà láyé. Ọlọ́run iná ni mo ní tó ń ṣọ́ mi, kì í ṣe oògùn. Ọmọ mi àpọ́dún 5 á kú, èmi àpọ́dún 10 á lọ, èmi àpé 20 years, wọ́n ní mọ̀jẹ̀sí òwe, èmi àpé 30, 40 á lọ. Àwa tó ti ju bẹ́ẹ̀ lọ, a tún kanlẹ̀kùn 50, a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dẹ̀mí wá sí. Ọlọ́run iná tó dẹ̀ ti ń ṣọ́ mi yẹn, òun ló sì ń ṣọ́ mi títí dàsìkò yìí, kì í ṣagbára mi. Tẹ bá rò pé Ọmọlúkà ó ní tó jẹ, irọ́ ni sẹ́ẹ̀. Èmi ń sọ fún kò sí kankan tí mo jẹ́ o. Ọlọ́run ni o, òtítọ́ ni o. Tòrọ́ Ọlọ́run rínú mi, ó dẹ̀ rí ọkàn mi wípé láti from the Ìran mi tí mo fẹ́ kí ìran mi bọ́ nínú ìgbèkùn. Wọ́n bí mi, wọ́n kọ́ mi, mo gbẹ́kọ̀ọ́. Tí n bá sọ̀rọ̀ sí governor, tí mo sọ̀rọ̀ sọ́ba, tí mo sọ̀rọ̀ sáwọn àgbààgbà kankan, mo ń sọ in a respectful manner, torí wọ́n kọ́ wa bó ṣe ń bọ̀wọ̀ fágbà. Bó tiẹ̀ jẹ́ pé àgbà yẹn lẹ́yìn wọ̀nyí lẹ́bi rẹ́ gbogbo wa jẹ síbẹ̀, we have to respect you, torí Bíbélì sọ táwa gbàgbọ́ náà ní ká bọ̀wọ̀ fáwọn aṣáájú, and that is what I've been doing. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹlẹ́nu wa ń rùn. Ọlọ́run kì í ṣe àwa tá à ń pariwo pé kí Yorùbá bọ́ ìyá mọ̀ páwa náà ò mọ́ o. A kì í ṣe áńgẹ́lì, ṣe páwa náà ò ń ṣẹ̀ sí ẹ o. Ṣùgbọ́n kì í ṣe àwa tá à ń pariwo yìí ló yẹ kí irú àwọn àdánwò bí eléyìí máa dé bá. Àdánwò tó bá máa ga ju ẹ̀mí wa lọ, k'Olódùmarè bá wa yẹ kúrò, kó yẹ fún àwọn wọn Nàìjíríà kán máa rí irú bó ṣe gbé ọjà jù ní tó lòun yẹn báyìí. Wọ́n gbé lọ, ó lọ ọ̀sẹ̀ kan àbí 2 níbẹ̀. Wọ́n fi bàbá ńlá páànù ìyà wọ́n fi jẹ́. Wọ́n gún ìdí ẹ̀ tútútútútútú, wọ́n fi díẹ̀ wọ́n fi ṣe, wọ́n forí ẹ̀ ṣe boxing kìíní, wọ́n kọ́ boxing lórí ẹ̀ pápápápá. Wọ́n mú ìdí ẹ̀, wọ́n gún, wọ́n fi ṣe training. Ó padà dé, ó fọhùn, ó lóun ò gbàgbọ́ nínú Nàìjíríà mọ́. Gbogbo yín lẹ́ni fídíò ẹ̀. Ṣùgbọ́n kó tó di pé wọ́n gbé lọ, ó sì pariwo wọn Nàìjíríà. Nàìjíríà ló dé bá, ó wá rí òtítọ́. Bí èmi ṣe bí Ọlọ́run yẹn kó jẹ́ kí Nàìjíríà dé bá gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ̀ wọ̀nyí. Ẹ lè kú sórí ipò gómìnà. The highest you have is 8 years lẹ́ máa lò. Ẹ lè lò tọdún 8. Tẹ́ ẹ bá tún padà lórí gómìnà, kẹ́ ẹ tún ṣe mínísítà, ẹ lè gbogbo tá a kà sílẹ̀ wọ́n, ẹ lè lò 20 years síbẹ̀. Ẹ lò tán tó ń tán ni. Tó bá tún ti tán bọ́, ẹ má lérò pé Nàìjíríà ò lè dé bá. Ó lè dé bá yín, á dé bá yín tiẹ̀ ní. Kì í ṣe pé ó lè, ó máa dé bá yín. Tẹ́yìn gan tẹ́ ẹ wá understand it, everybody tẹnu mọ́ ariwo tí Sunday Ìgbòho pa lọ́sàn-án àtòru, àwa ayé yín. I am not in this agitation. I am not in this campaign to insult anybody. Tọ́ba ní ká máa gbé téèyàn bá ń jàjà òmìnira, you can insult, you can kill, you can humiliate, you can do anything for freedom fight. But àwa la sọ yìí pé ọmọlúwàbí ni wá, a fẹ́ gbé wàhálà dání. Kò sẹ́ni tá a kọlù rí. We have never attacked anybody. A attack èèyàn, a attack gọ́ọ̀mẹ̀ntì rí. Àwọn tó lọ attack gọ́ọ̀mẹ̀ntì nìbàdàn kì í ṣàwa, àwọn ọmọ Dúpẹ́ ni. Nàìjíríà ò dẹ̀ declare wanted. Bóyá wọ́n dẹ̀ declare wanted tá a mọ̀, we don't know. Àwọn ọmọ Onítìrí, ọmọ Dúpẹ́ ló lọ gba láńbá wọn gba gọ́ọ̀mẹ̀ntì. We don't do that because we know the implication. If you want to gba gọ́ọ̀mẹ̀ntì, à á ní nǹkan tá a fẹ́ fi gbà á. We make sure we have in our possession every necessary thing tá a fi lè declare pé ó kẹ́ àti gbà bí yìí o. But when we don't have it, why will we risk our lives? Sunday Igboho will never support such. Baba Akintoye will never support it in life. Pé ó yá, ẹ lọ bẹ́ẹ̀ kẹ lọ gbà á, kò ní ṣe o. Èmi kan dẹ̀rẹ̀ mi ò ní dánwò. Mo ń sọ eléyìí fún gbogbo wa, àtọmọdé àtàlàgbà, ẹni tó bá létí ni kó gbọ́. Mo ti sọ eléyìí, ẹ gbàdúrà fún àwa gan tá a ṣe wà tí kankan ò tí ì ṣe wa, pé kí kankan má ṣe wa kọ́wọ́ Nàìjíríà, pé Nàìjíríà má ṣẹlẹ̀ sí wa.
A kàn ń pretend ní ẹ mo sá pamọ́, ẹ mayor lọ fara pamọ́ síbí, ẹ bàbá Èkìtì ló ń gorí àpáta. Tí Nàìjíríà bá fẹ́ mú ẹ, wọ́n á track ẹ, wọ́n á mú ẹ. Kò síbi tí mo lè pamọ́ sí. Nàìjíríà bá fẹ́ mú mi lẹ́ni, wọ́n mú mi. This is what I know and we all know. Ọlọ́run ni. Bọ̀dà wa sọ pé Nàìjíríà ló gbé Bishop Adésínà o, torí kò ṣẹ̀, kò sẹ́ṣẹ̀ tó ṣẹ̀ tó fẹ́ gbé sí. He doesn't commit any crime. Ìyẹn la ṣe ń bẹ Ọlọ́run, àwọn tó gbé, kọ́lọ́run lọ fìtínà láì fún wọn níbi tí wọ́n bá wà ń bẹ̀, kán tètè release ẹ̀. Nǹkan kan gbọ́dọ̀ ṣe é. Ikú ugún ugún ajẹ́mẹ̀ẹ́ jẹ o. Dèlú mi ni mo sọ yẹn. Ugún ugún mi o, ajẹ́mẹ̀ẹ́ jẹ mi o. Kò lè yé yín, ó yé mi, ó dẹ̀ yé Ọlọ́run. Kí n tó máa lọ, tòró ni mo sáré wá sọ fún yín, ìyẹn bí amọ tòótọ́, ẹ lọ wọnú àdúrà. I couldn't sleep. Inú fo, àyà fo. Hey, kí ló ṣe Bishop Adésínà? Condition wo ló máa wà? Àgbàlagbà tí òun ṣe baby, tí òun ṣọmọdé, tó wo ló máa wà báyìí? Condition wo ló wà láti jẹta? A bishop, kí ló ń ṣẹlẹ̀? Ẹ wá já ronú wa láròjinlẹ̀. Ṣé bá a ṣe fẹ́ máa bá lọ́nù Nàìjíríà ń rèé? Is this how we will continue in this Nigeria? Ọlọ́run á kúkú san fóníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Á san fún mi gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ mi. Á san fún ẹ bí iṣẹ́ ọwọ́ ẹ. Èyí táwa ń jà fún yìí, èyí táwa ń pariwo ẹ yìí, bá ti jẹ́ nǹkan burúkú lọ́dọ̀ Ọlọ́run, á san fún mi. Tó bá ti jẹ́ wrong thing ní níwájú Olódùmarè, yóò san fún mi. Mo wo ọba Solomoni, ó lóun béèrè question lọ́wọ́ àwọn gómìnà. Ó lẹ́yìn gómìnà Nàìjíríà, ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba gbogbo ẹ̀, ó sọ kí ni sọmọ burúkú ni Sunday? Tí wọ́n pé ọ̀rọ̀ tí apárápá bá sọ, àtọ̀run ló ti wá, òun lọ̀rọ̀ bá Solomoni. Ẹ̀yin lẹ fojú wo pé kò gbọ́n, ẹ̀yin lẹ fojú wo pé bóyá rẹ̀ ò yá. Ẹni ẹlẹ́ni pákéjì ni, ọlọ́pọlọ pípé ni. Mo délé ẹ̀ tí mo bá sọ̀rọ̀ wọ́n náà wọ́n, tá a jọ jókòó, tá a jọ sọ̀rọ̀. Kódà mo mú mọ́tì bẹ́ẹ̀, ó fún mi mọ́tì tí mo mú, ó ṣàlejò mi. Ọ̀rọ̀ ọpọlọ ló sọ. Sunday Igboho ń bẹ, ó ń lọ sọ́dọ̀ àwọn ọba, ó ń bẹ̀ wọ́n, ń ṣe gbogbo ẹ̀. Kí ló ṣe? Ó ń pariwo, ẹ̀yin ìjọba, ẹ mú wanted kúrò lórúkọ mi. Ṣóòṣì ìtẹ́ torí ẹ̀ gbé wanted sórúkọ ẹ̀ as a terrorist, ẹni terrorist ni. Ṣé terrorist ní Sunday? Ẹ̀yin kábíyèsí gbogbo ẹ fúnra yín, ẹ dáhùn ìbéèrè yẹn gẹ́gẹ́ bọ́ba Solomon ṣe bí èmi náà tún béèrè lọ́wọ́ yín. Sọmọ burúkú ní Sunday ni? Ṣé terrorist ni? Ṣápá àyàn ni? Ẹ wá lépa, ẹ lépa wa. Ọlọ́run á san fóníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ lọ jòkó kí n máa ronú mi. Mi rídìí jòkó lè tán yẹn nínú mi. Ẹ wá gbàgbé gbogbo wa, ẹ̀yin ẹ fi wọ́n lẹ̀. Ẹdìyẹ ńláàgùn.
Mo dẹ̀ mọ tó sọ̀pọ̀lọpọ̀ nù yín bá Yorùbá Nation àti ẹ̀mọ́ bó ṣe ń lọ mọ́ àti ẹ̀gbọ́n wẹ́rẹ́ bá tó gbogbo wọn ẹ̀ ṣe bọ́n Sunday ti tẹ̀lé àwọn ọba ẹ̀. Àwọn kan jẹ́ ẹ̀sọ́ débi pé Sunday Igboho ẹ̀ Tinubu ló ránṣẹ́ sí pé kán lọ pé kíní kan igbá wo. Yorùbá Nation ò padà, we are still on it. Nothing can change it. Iwájú iwájú lọ̀pá ẹ̀bì tí Yorùbá Nation ń lọ, kò sí tó lè padà padà láyé. Àwa ti kẹsẹ̀ bọ́dọ̀, a lè bá wọn kí tútù mọ́. Kódà bẹ́ẹ̀ fi wá lẹ̀ tẹ́ reject wa, èmi àṣepẹ́sì kẹ́ reject gbogbo wa, ẹ sáà ń dá sí wa mọ́. Kódà Ọmọlúkà gbà fi ṣe data ẹ ṣe mọ́. Kò sínú yín tẹ́ ẹ rí tiwa rò mọ́. Ó ti sún gbogbo yín, kò sí wàhálà. Whereas Bíbélì sọ, ó ní kò dáa, bí báwo ló ṣe pé ẹni tó ti fọwọ́ kan ohun èlò ìtúlẹ̀ tó tún padà sẹ́yìn. Odù Ifá kan tó sọ yìí pé wọn ò kì í kí aláṣẹ kù àfi aláṣẹ pé, torí aláṣẹ pé lọ lọ́dùmarè. Ẹ̀yin lẹ tì wá lẹ́yìn tá a fi ń ṣiṣẹ́ yìí lọ. Ẹ dé level kan, ẹ ṣíwọ́ ẹgbẹ́ ẹsẹ̀. Mo rẹ́ nìkan tó pè lánàá lọ́mọlúkà, ṣé ò ní máa lọ sí Kútọ́nù kó tètè sá lọ Kútọ́nù báyìí? O màmá tó ń ṣẹlẹ̀ sí mi ní Kútọ́nù sá lọ. Kódà bí fáfẹ́ sá lọ Kútọ́nù yìí ní ₦10 tí màá tiẹ̀ fi gbọ́kadà mi ní. Ìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀ yín ló ti sún, ó ti sún yín, ó ti rẹ̀ yín. Àwa tá a jẹ́ kó sún wa, tá a jẹ́ kó rẹ̀ wá, tá a sì tiraka báwọn èèyàn sọ̀rọ̀, báwọn ọ̀rọ̀ tó bá yẹ ká mọ̀ lọ bá, tá a bá wọn sọ̀rọ̀ ní kọ́lọ́fín, tá à ń ṣiṣẹ́ yìí, àmọ́ tá a rí ìta fi dúró o. Ìdí ni wípé a ti kẹsẹ̀ bọ omi tútù, a lè kígbe òtútù mọ́, a lè kígbe òtútù, kò ṣeé ṣe. Bàbá Akíntóyè bó ṣe dàgbà tó, ọ̀sẹ̀ tó lọ, ó sì ní pípè tí bàbá yẹn pè mí: "Ọmọlúkà, bá mi bá àwọn báyìí báyìí ṣe meeting, nǹkan báyìí ni mo rán wọn, báyìí ni kò ṣe bá mi sọ fún wọn, báyìí ni kò ṣe ṣe kó wádìí báyìí." Mo rí, mo tún kò pé ẹ́ bàbá yìí sì tún ṣiṣẹ́ up to this level. Mi ò nídìí láti sọ fún yín pé báyìí ni bàbá ní kí n ṣe lọ́jọ́ náà lọ́hùn. Very very, I think it's about 2 weeks ago. Ṣùgbọ́n lójú ọ̀pọ̀lọpọ̀ yín, kò sí nǹkan tí bàbá yẹn ń ṣe mọ́. Bàbá ti darúgbó, kò sí anything mọ́. Sunday Igboho gángan fi wá ń play game ni, kò sí tó ń ṣe. Ẹ ti gbàgbé pé tá a bá fi tá a fi pamọ́ ló níyì. Kì í ṣe gbogbo tá a bá ń gbé ṣe, tá à ń ṣe, tá à ń ṣe wòye la máa gbé sí gbangba fún yín kẹ́ ẹ rí. Not all. Ìmí ìwà tá a máa rọra bò lábẹ́ tá a ṣiṣẹ́ wa, but majority yín, kò sí nǹkan ṣe mọ́. Ẹlòmíì oríṣiríṣi rumour, Ọmọlúkà ó ti lówó, ó kọ́ hotel, ó kọ́ estate, ó ti gbà wọn bàbá yẹn wó wà lọ́wọ́ wọn. Nítorí ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ gbọ́ ní ẹjẹ́ ìfìrí tiwa rò mọ́. Ẹ̀rí ti bàbá Akíntóyè rò, ẹ̀rí tó lóyè rò, débi tẹ́ ti fẹ́ rí tàwa wọn nígbà ẹ̀ bá tiẹ̀ rí tàwọn ọmọ yẹn gan rò tí àwa àgbà yìí tí ò tiẹ̀ sí ń tá a jẹ́ lẹ́ẹ̀rí tiwa rò. Wọ́n gbé Bishop Adésínà báyìí, àmọ́ wẹ́rà bá ọ̀tẹ́ alómi tó fẹ́ kàn lọ́la, Ọlọ́run má jẹ́ ká burú kàn wá. Tó bá di pẹ́kẹ́ náà tán gbé wa, ẹja pé yá, ẹja máa gbàdúrà wá. Kì í ṣe gbogbo nǹkan àdúrà dẹ̀ lè ṣe é, kì í ṣe gbogbo nǹkan. Ní ìsọpá àdúrà ò dáa, ṣùgbọ́n àwọn nǹkan míì wà tó jẹ́ pé ó yẹ kí wọ́n fúnra ẹ ti máa wọ́nà bí wàá ṣe dènà ẹ̀ kó má ṣẹlẹ̀. Tó bá ṣẹlẹ̀, tó lọ ń gbàdúrà, Ọlọ́run á kàn máa fi ẹrẹ́rìn ní kò tiẹ̀ ní rí tiẹ̀ rò, á máa fèsì àwọn míì, because ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé, ẹ gbé. I have spoken. Ọlọ́run lolùṣọ́ àgùntàn mi, òun làbò mi. I am saying this not because I'm scared. I am a man. I'm not a coward. Ẹ̀rù ò bodò mi. Bó bá tó bá dé ní tán bá dé tán ní ó yá pa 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 pa, tí mo bá sùn, tí mo sorí kẹ, tí mi ò lè gbé mọ́, tán gbọ́wọ́ mi tí mi ò lè gbé mọ́, ògo ni fọ́lọ́run lókè ọ̀run láyé mi ni. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ̀rù òbodò tèmi kì í ṣe báyà ń fò mí, àyà ò fò mí, ẹ̀rù ò bà mí.
Ṣùgbọ́n ó yé Ọlọ́run, ó yé Ọlọ́run. Ọmọlúkà ni mò ń jẹ́, kò ní ju bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin èèyàn mi, ẹ dìde, ẹ tagírí, ẹ jí gìrì. Tẹni tó délé nílẹ̀ rí o, ẹ̀gbẹ́ni tó bọ̀ wá kàn lọ́la. Òṣùpá níta bá ní kó kàn wá o, a ò lè sọ, ó lè kan ẹni tó kàn ẹ́ o. Ó mẹni tá kàn, tí o bá ní kò kàn ẹ́, ó lè kan ẹni tó kàn ẹ́ o. Tó anẹ́sẹ̀ jẹ́ pé o ò ní lóhun, o ò ní lè sùn. Ó kan ẹni tó kàn mí báyìí, mi ò rójú oorun, mi ò lè sùn. Láti ìjẹta mi ò róorun sùn. And I don't think I will be able to sleep until tá a bá rí Bishop Adesina. Until tá a bá rí. Because he's a very, very loyal and obedient person to this cause, to this campaign of Yoruba sovereignty. He's a very loyal man to the cause. May God help us. May God save us. May God gbà wá. Ẹ̀yin abiyamọ, ẹ lọ máa gbàdúrà. Bàbá sọ pé abiyamọ kì í ṣe ọkùnrin nìkan, obìnrin nìkan, ọkùnrin náà abiyamọ ni wọ́n. Ẹ̀yin bàbá tẹ́ máa dúrà gbà, ẹ̀yin ìyá tẹ́ lè gbà, ẹ lọ gbà, ẹ bẹ̀ Ọlọ́run. A gbọ́dọ̀ rọmọkùnrin yẹn. Bẹ́ẹ̀ bá ṣe ń bẹ tiẹ̀, ẹ máa bẹ̀ fáwa, ẹ bẹ̀ fún wa, ẹ bẹ̀ fún bàbá Èkìtì, ẹ bẹ̀ fún gbogbo àwa tá a wà lé. Èyí tẹ́ wà ní outside Nigeria, ẹ free wà, ẹ gbogbo yín lẹ mọ̀, ẹ free níbi iṣẹ́ wọn. Kò possible kí Nàìjíríà kan kò gírírí kán láwọn ń bọ̀ lọ́dọ̀ yín, wọ́n fẹ́ wá, kò sí tán fẹ́ wá fi yín ṣe. Àwòmọ́jú ni yín, àgbàdo olúgo ni yín, àgbàdo olúgo ni yín. Àwa wọ̀nyí gẹ́gẹ́gẹ́gẹ́ làgbàdo ilẹ̀ tí Nàìjíríà lè ṣàjẹ́ anytime. Ọlọ́run má fi wá fáyé mú, Ọlọ́run má fi wá fún Nàìjíríà mú. Kankan má fìyà jẹ wá lásán. Tó bá mú wa tó fìyà jẹ wá lásán, kò sí tẹ́ ẹ fẹ́ ṣe, kò sí táwa gan máa ń ṣe. Bẹ́ẹ̀ lómi bá kú sí gálá àwọn ibi tó ti tọ́sọ ẹ̀, tó bá kú síbẹ̀, ó kú nìyẹn, kò sí kankan. Ẹ lè bá wọn fẹjọ́, ó ti kú náà nù. Olóòmọ ṣe tiwa bẹ́ẹ̀. Mo bẹ̀ ìwọ ẹ̀dá mi, orí mi, ìwọ ẹ̀dá mi, mo bẹ̀ ọ́. Ẹ rọrùn jinlẹ̀. It can't continue like this. Kò lè máa rí bí eléyìí lọ. Nǹkan ò rọ́gbọ́n, nǹkan ò dẹrùn làwa ṣe ń ké. Things are not easy. Tí n bá fi oríṣiríṣi fọ́nrán message hàn yín, ebi ń pa wá, wọ́n lọ́mọ mi ní school, wọ́n ṣe ebi gan, ebi ń pa ebi fúnra mi. But yet people will not allow me to rest. That is to let you know the level of poverty, level of ìyà tó jẹ àwọn èèyàn. The solution is in your hands as well as myself. Èmi ti ń sa ipá tèmi lórí àti make sure pé solution ẹ̀ dé, but ẹ̀yin ò cooperate, whereas I cannot do it alone. Ọláyọmí Kóìkí cannot do it alone. Ìfọwọ́sowọ́pọ̀ gbogbo yín la nílò tá a fi lè achieve kìíní. Tí gbogbo yín ò bá ti jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, kò sí ní àmọ́ sunkún, àmọ́ pariwo náà, àmọ́ kékékékékéké náà ìlú náà ẹbí ń jà ọ́. Ẹlòmíì a máa fi fùfú, a máa fi hun omi àti yọ̀, a buyọ̀ sómi, a fi fùfú máa rún, a máa gbẹ̀mí, a ló lọ. Ìyà ló ń jẹ́ bẹ́ẹ̀. That is Nigeria of today. Kì í dẹ̀ ṣe bó ṣe rí bẹ́ẹ̀. Ẹ kọ̀rọ̀ mi sílẹ̀. Mo sọ fún yín lọ́jọ́ kìíní àná, mo ní rẹ́rẹ́ máa rún, ó dẹ̀ rún lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ kí Tinubu either ó rẹ́lẹ́ẹ̀kejì ṣe tàbí kò rí ṣe, no matter what, ẹ jẹ́ kán tún bọ́ sí another dispensation lẹ́ ń pè ní àbí term. Mo guarantee yín, tí nǹkan ò bá tún ní le tó bó ṣe rí, ẹ pè mí lọ́mọ àlè nígbà ẹgbàágbèje. I told you the same thing yesterday. Kí Tinubu tó gorí oyè, mo sọ bẹ́ẹ̀ fún yín. Tí ò bá ti ní le kókókókókókókó nira, ẹni wú ẹ bá rí mi, ẹ lẹ̀ mí lóko, kẹ pè mí lọ́mọ àlè. Tí n bá sọ nǹkan fún yín, mo mọ ìdí tí mo ṣe ń sọ ọ́. Nigeria is not a country Tí ẹ lè fọwọ́ sọ̀yà yìí pé eléyìí tó mi, kò sí kankan bẹ́ẹ̀. Nàìjíríà ò ní plan fún ẹ, wọn ò ní ìpinnu kankan fáyé ẹ kọ̀ọ̀kan wá. And I stand by my word. If you are here to arrest me because of this, I am ready. Ẹ̀rù gbọ́dọ̀ tèmi, mi ìbẹ̀rù, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ṣèbéyàn ni mí, kò dẹ̀ sí nǹkan tí mo jẹ. Èmi ò dẹ̀ jẹ́ yín pẹ́pẹ́yẹ báṣà bàbá kan comedy, ó ní èmi ti fi kú lẹ́yìn pẹ́pẹ́yẹ jẹ. Èmi ò rí pẹ́pẹ́, mi ì rí kú débi tí mo ti fẹ́ fún ní pẹ́pẹ́ yín pẹ́pẹ́yẹ. Kódà bá rẹ́yìn pẹ́pẹ́yẹ gan, kàkà tí mo fi fún ikú jẹ, èmi á jẹ́ kí lè yóò máa mú mi lẹ́, kí máa mí tì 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 tì, máa máa fomi tì. Mi ì rí kú débi tí mo ti fẹ́ fún jẹ lẹ́yìn pẹ́pẹ́yẹ. Kódà yín pẹ́pẹ́yẹ òun, èmi ni màá jẹ́ ti bá rí. So mi ì ní kankan àfọlọ́run ọba. It's left for you. Ẹ̀yin òbí, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ẹ̀yin là ń bẹ̀. Láìsí fọwọ́sowọ́pọ̀ gbogbo yín, a lè bọ́ nínú rògbòdìyàn rakàtì ayé o. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ fẹ́ wálé, ẹ̀rí lẹ́wà. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ wà ní Nàìjíríà ń ordinary pé kẹ́ ẹ ti Èkó wá sábẹ́òkúta, ìbẹ̀rù gbogbo ò lè jẹ́ kẹ́ ẹ ṣe. Èló l'Abẹ́òkúta sí Èkó? Bóyá ló pé 40 kilometres. You couldn't go from Abẹ́òkúta to Lagos nítorí ìbẹ̀rù, nítorí ìpáyà kán má jí mi gbé. Nígbà tẹ́yìn tẹ́ wà Nàìjíríà bá ń bẹ̀rù, tẹ́ ẹ̀ ń sá, tẹ́ ẹ̀ ń páyà, ṣé àwọn tó wá wà l'abroad ní òní bẹ̀rù yìí? Think about it. Ronú ẹ láròjinlẹ̀. Solution kan ṣoṣo fún gbogbo ìṣòro wa yóò ní pé kí Yorùbá dúró láyé ọ̀tọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ká build ẹ̀ láti bẹ̀rẹ̀, ká kọ́ ẹ̀kọ́ lára igi ọ̀pọ̀tọ́. Ibi tí Nàìjíríà ti ṣubú, káwa náà kẹ́kọ̀ọ́ ńbẹ̀, ká má gba ibẹ̀ ṣubú, ká tún ìpìlẹ̀ yẹn mọ́ ní ti òtítọ́ àtòdodo, ká dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ògo tí Ọlọ́run fẹ́ ká jẹ́. Láìsí bẹ́ẹ̀, ẹ tanra yín ni, ẹ máa fọdún wí ọdún ni, ẹ máa fọdún ka ọdún ni, kì í ṣe èpè. You did the same thing láyé Ọbásanjọ́. Ọbásanjọ́ lọ, ẹ bẹ̀ sí ní gbàdúrà fún Yar'Adua dé, Yar'Adua, Yar'Adua kú, Jonathan wọ bẹ̀. Ẹgbẹ̀lẹ́sẹ̀ fún Jonathan títí títí títí. Ìgbà tí Jonathan kúrò ń bẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún, ẹ tún bẹ̀rẹ̀ ìgbè lórí Buhari. Buhari tún ṣe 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 lẹ́yìn tẹ́ ṣẹ́ pè fún, ó kúrò ń bẹ̀, bàbá wa Tinubu wọ bẹ̀, ẹ tún ti gbàdúrà fún Buhari pé ẹ ayé dáa nígbà Buhari, 40,000 làpò rẹ̀ sí. Ayé Tinubu, ó di 80,000, ó di 100,000. Ẹ tún ti gbé Tinubu ṣẹ́pè. Ẹ lọ kọ́ sílẹ̀, tí Tinubu bá lọ, tí míì bá tún dé, ẹ tún bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún Tinubu. It's left for you. Ṣé bá ṣe fẹ́ máa bá lọ rèé? Ọmọlúkà ni mo jẹ́. Kọ́ pé Ọlọ́run kó bá wa ṣàwárí Bishop Adésínà. Olúwa bá wa ṣàwárí Bishop Adésínà, bá wa kọ́ síbẹ̀ láàyè ní òkè ṣòkú ẹ̀ láfẹ́ o, because téèyàn bá ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run, á máa yànnàná ẹ̀, yànnàná ẹ̀ pé Olúwa, a fẹ́ rí Bishop Adésínà láàyè, bá wa ṣàwárí Bishop Adésínà láàyè.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.